Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Today video, my people, go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
Ẹ jẹ́ kí n pè é sákìyèsí kan. Ìyẹn ní ń da àwọn òpònú tí wọ́n ní kí Yorùbá máa lọ ní ń dà yín láàmú. Àwa gbọ́n in tó dé tí irú àwa ìyàtọ̀ síwọ̀ kúrúǹtù ó lè wà ní masásì lónìí, kúrúǹtù ní ẹ́ torí tí ń gun àwa táwa òfin ní gba Yorùbá Nation wọlé. Tó bá ṣe pé Ọlọ́run bá gba ẹ̀sìn tiẹ̀ náà, tó sì ní ọgbọ́n yé, tó wá fi ìrìnà kọ́ in tó àwọn point mẹ́ta kan mẹ́ta pé àwa rí tán, a lè gba Yorùbá Nation wọlé. Alákọ̀ọ́kọ́, òun náà ní reality pé ṣé wọ́n lè fún wa ní Yorùbá Nation? Bí Tinubu wá débẹ̀, yóò pa yín dànù, torí kò ní fẹ́ jẹ́ kí ẹ disturb ọdún 8 tó wọ́n sì kéde tí ó lò síbẹ̀ ní àlẹ́kọ̀ọ́. You cannot see any politician. Àwọn ló sì ní ilẹ̀ Yorùbá lónìí, ọwọ́ wọn lẹ̀wọ̀n wà, ọwọ́ wọn lé ẹjọ́ wà, àwọn lórí tí ọmọlé. Both PDP àti APC, wọ́n against Yorùbá Nation. The reality na believe in ẹ̀. Nigeria Force, Nigeria Police, wọ́n against kiri? Nigeria Judiciary, wọ́n against Yorùbá Nation. Ẹni máa pariwo pé nǹkan ọ̀dá kí gbogbo yẹn jọ máa pariwo ẹ̀. Wọ́n kẹ́ ẹ pé ẹ̀fọ́ Nàìjíríà, àwọn tí ń jẹ́ Nàìjíríà ò ní gbà kẹ́ ẹ̀fọ́ Nàìjíríà, wọ́n á pa yín dànù. System Nàìjíríà ò jẹ́ mọ́ tàbí ọ̀fọ́ lórí gbogbo àwọn pòfẹ́sọ̀ tẹ́ ń dá sí ọpọlọ wọn ti rìn lé wọ́n kàn wà láyé ni. Ó normal now. The reality nìyẹn. First problem tí àwọn Yorùbá ní sọ ni pé ẹ̀gọ́ tí oògùn máa jẹ́ èèyàn ọ̀gọ́, ẹ̀gọ́ tí ẹbọ máa ń kọ́yàn ọ̀pẹ́lẹ́bọ wọ́n máa wò bíbá pé kò sí nǹkan tí ò ṣe ṣe ni ebi ó gbé òun ní ìsìn kò fẹ́ gbé Sunday, ó fi ikùn bẹ́ẹ̀ tẹ̀lé ọbẹ̀ ẹ̀kọ́ fẹ́ǹsì ni. Ìgbà tí ó rí ìbọn alára, ìbọn tí ń já àjálé, tí ìbọn pa àwọn ọmọ kan rẹ̀ kan tó pa wọn lẹ̀ báyìí pẹ̀lú gbogbo òkìjẹ́ tí lọ́ra wọn. Ìbọn tó yẹ ọ̀rọ̀ bá àlùjànnú bá rí àlùjànnú ọ̀họ́ ni pé orí àwọn ọmọ èèyàn ti dàrú. Àlùjànnú bá rí Sunday fún fẹ́ǹsì ni ibi tí tó ń fọwọ́ sí ní kíní ti ọfọ̀ ọkọ̀ fún ẹ̀ ló fi dé Kútọ̀nù òun àní ó wá tiẹ̀ kéré ààrí kò ṣe dúró, àní kò ṣe dúró, kò ṣe dúró dè wọ́n kọ́ báyìí bábá kó ṣe báyìí. Ó bá ń mọ̀ pé àwọn arúmọlẹ̀ gan àwọn kan họ fún mọ́ tọ́wá dìbò òrìjínà ìbọn tó gùn, ìbọn tí wọ́n ń ṣe tí Yorùbá fọwọ́ ara rẹ̀ ṣe, àlejò máa pidán, kájọ máa fi pidán, àmọ́ àbọ̀ èbó gan sá fún. Dídín la ń ṣe pẹ̀lú ariwo tá à ń pa káàkiri yìí, á kàn disturb àlàáfíà, òkú mi ó sùn ni, kọ̀dẹ̀ lè já síbi kankan. Tó bá ṣe yí pé a fẹ́ sọ reality, sọ ó lè work, kò lè work, ṣùgbọ́n gbà tó lè work ọ ń bọ̀, kìí sáwọn ṣọ́ọ̀bù tí ń lọ yìí. Ẹgbọ́n mi nísìn, ìgbà tó lè work fúnra rẹ̀ ní ó work bẹ́ẹ̀, fúnra wa náà láàjọ ba Nàìjíríà ìjẹ́. Táwùsọ̀ sọ pé Nàìjíríà sú, Yorùbá náà sọ pé ó sú àwọn táàbà dúró nígbà wọn, a sì ń gbàgbọ́ ní òbòdì sí abẹ́ọ̀bọ́ ní tó bá dé ọjọ́ òbò tẹ́ bá ní wọ́n gbọ́dọ̀ dìbò, wọ́n parí dànù, sọ́jà yóò parí, yóò fọ́ orí yìí. Máa ṣe dèdè rẹ̀, máa ní ògùn kan, ogun ó ní bẹ. The first one tí irú wa báyìí tá a bá sì get the reality tí ń lọ, Àní báyìí gbórí sí tí ó ṣe ṣe kíni tí ó ṣe gbórí sí orí wọn fọ̀ dànù ni. Nọ́mbà túnṣe mọ́, ẹ̀yin ẹlẹ́bọ àti kiriyó lẹ́mbẹ́ nídìí àwọn kiriyó kan àtàwọn ẹlẹ́bọ kan, àwọn òpònú rú wọn, mùsùlùmí tí ò ní background kankan tí n kò yé àwọn lọ́wọ́ behind ẹ̀. Àwa ní kú olómìnira tí ẹ gbélé owó Awólọ́wọ̀ tó sọ wọn dà báyìí, tó sọ àwọn mùsùlùmí àtàwọn àfáà wa bí wọ́n ṣe sọ ádà yìí. Ẹ̀gbọ́n mi, kéwú àti ìwé ọ̀rọ̀ wọn jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa bákan náà báyìí ni. Wọ́n torí pé irú àwọn kiri yóò báyìí ni wọ́n gbé ilẹ̀ Yorùbá lé lọ́wọ́. Kéwú àti ìwé bákan náà nílẹ̀ Haúsá, bẹ́ẹ̀ kọ́ ni àwọn àbá sí lápọ̀nlé. Wọ́n nílẹ̀ Yorùbá wọ́n sọ kí ó dànù ni. Bá bàbá wa jà náà, bàbá jà, àwọn aráàlú náà wà náà tọ́jà o. Wọn á nọ́dà tí subject bá jẹ́ 20, two péré kan fún máa kọ́ kí. Ẹ wo strength tí ìwé ní, ẹ wo strength tí kéwú ní. Tó ìbá sọ máa lé mùsùlùmí ní tí mo wí ló yẹ kó tóbi lórí ẹ̀mí ẹ̀. Ẹ lọ mú Christianity wà lẹ́yìn ìgbà tí Islam ti wà bí bébè yín bá work, èdè China gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Kọjá pé English àti Arabic ni wọ́n máa sọ country, àbẹ́ẹ̀kọ́ ni? Èkú ṣe Yorùbá, kò yí Haúsá, kì í ṣe Ìgbò tó bá ń bí, àbẹ́ẹ̀kọ́ ni? Bẹ́ẹ̀ tí mùsùlùmí rẹ̀ dèdè rẹ̀ àrèdè tó dáa lé láti bá wọn tó dáa lé fún èbó ọlọ́sọ nígbà tí dáa lé níbi ọ̀rọ̀ ẹ̀sìn yín, Ọlọ́run náà ti dáa lé níbi ọ̀rọ̀ yín lọ́jọ́ ọ̀rọ̀ orí bó ṣe rí. Àwọn tó wà behind the Yorùbá Nation, ọ̀nà méjì wọ́n pín sí. Ọ̀nà àkọ́kọ́ làwọn tá à ń rí ní ìsìn, wọn ò ṣe é bá ṣe. A ní hijack Yorùbá Nation mọ́ yín lọ́wọ́, ṣùgbọ́n fact alákọ̀ọ́kọ́ ò lè jẹ́ ká hijack ẹ̀. Owó tí ò lérè ní òkú sùn. Ẹ̀kejì, kìí sẹ́yìn tẹ́ ń pariwo ìlàwọ́ àtẹ̀lé àwọn Sunday Igboho làwọn àmọ́ tẹ̀lé. Kí ni wọ́n mọ̀ nípa Islam? Àpọ̀lẹ́ òun wọ́n fọ́n àfáà wa, àpọ̀lẹ́ táwọn lọ́wọ́ fún Islam. Kìí sẹ́yìn tẹ́ ń pariwo ìní ìsìnlẹ̀ fún Islam. Tá a bá wá lọ, á tún wá lọ bọ́ sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì ní territory wa. Mọ́mọ́ tí mo ń sọ díbò di bí last week ni wọ́n sì rán ẹ̀yàn sí mi, dókítà kan rán sí mi Sudan ni dókítà yẹn ti gba dókítà nídìí kéwú tí ọmọ tí ń ṣe pé kọ́ bẹ́ẹ̀ mi ká support Yorùbá àní support ẹ̀. Mo ti wá kọ̀ fún sí dókítà nǹkan ọ̀gá tí a ń bá wọn jà ní ìsìn. Ìjà tí a ń bá wọn jà ní ìsìn pé lóòótọ́ ni wípé ọ̀rọ̀ ọ̀sẹ̀lẹ́bọ̀ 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 déwu yọkù bẹ́ẹ̀ ọ̀rọ̀ ò lè yọkù. Àti ẹ̀sọ́ fún fáńpẹ̀ ni àwọn yòókù rẹ̀ wọ́n ti kọ́kọ́ tan àwọn bẹ̀gbà tó ń padà lọ bá wọn pé àwọn kaba ẹ̀rì mú fún ẹ̀kú ẹ̀ pa àwọn àfáà sí ẹjẹ́ pé jẹ́ pé àwọn àfáà náà wà níjókòó wọn láwọn ò ṣe torí yìí the grace ẹni yẹn. Nǹkan wákàtí kan ló fi ń bẹ̀ mí, ló fi ń bá mi sọ̀rọ̀. Máa lọ́dà mo rí pàní ẹ̀yìn dà, ẹ fẹ́ràn Yorùbá ni ọ̀yà nǹkan báyìí ni ẹ ṣe. Àwọn yìí kọ́ látẹ̀lé. Nígbà tí wọ́n wá di òun náà wá rí pé àwọn ẹbọ wà behind ẹbọ mílíọ̀sìn tá a bá kóra sí ẹ lọ́wọ́ àpadà síbi ẹbọ nù. Sẹ́rí àwọn èyí ò nà wọn taari tí a bá fọ́, kìí ṣe mùsùlùmí ní ọ̀darí ilẹ̀ Yorùbá. Àwọn tó ń darí yunifásitì tó lérò jù mbẹ sẹ́yìn ni. Gbogbo kọ́mìtì mbẹ́lẹ̀ Yorùbá tí owó wà mbẹ́, gbogbo báńkì ta lọ́pọ̀ jù mbẹ́, àwọn tó pọ̀ jù mbẹ́ ní àìjá kílẹ̀ Yorùbá. Á tún á bọ́ sóko ẹrú míì tó burú ju Haúsá wà lẹ́gbẹ̀ẹ́ wa lọ. Haúsá ní Islam fi ń gbéra nílẹ̀ Yorùbá nítorí pé àjọ wà pọ̀. Tá a bá lọ pẹ̀lú àwọn kiri yóò lọ Yorùbá, wọn fojú àrí ìmọ̀ sáwọn tó láwọn ọ̀fẹ́ Tinubu bó ṣe náwó fún wa tó nítorí ó kọ lásán tó ní kí n Tinubu nínú Islam tó nínú mọ̀ sọ háyàwó ẹ sọ wà mọ̀sáàsì èyí bí etí ọgbẹ́ ṣe náà ni ẹwà ló kọ̀ nǹkan làmídìí gàgà ìfẹ́ rí. Àwọn ni wọ́n kó àwọn gan lórí láti hijack gọ́ọ̀mẹ̀ntì tá a bá pín o. Wọ́n bá wà pẹ̀lú Haúsá, àmọ́ pẹ̀lú Haúsá àbẹ́ọ̀kọ́ ni mùsùlùmí ilẹ̀ Yorùbá. Tá a bá pín ẹ̀ ní jẹ president láìláì. Nígbà tí lè jẹ president pé kí Haúsá dìbò fún yín. Tá a bá ti wá pé kò sàwúsá lẹ́gbẹ̀ẹ́ wa mọ́, ìyá ó jẹ. Àti pé tá a bá pín pínpín tí international country, àwọn international body tí wọ́n faramọ́, òun náà níbi tu Sudan.
Tá a bá ti fẹ́ pín àwa àti Ìgbò, south south, south east, south west ní ọ̀lọ́pọ̀, Haúsá náà ọ̀lọ́pọ̀ ní tí àwọn country yẹn ó ṣe nù. Kápá àwọn country àgbáyé ọba support wa o, ní táwọn lẹ́gà àti ṣe nù. Bẹ̀tọ́ ọmọ Ìgbò fẹ́ lọ lọ́tọ̀, Yorùbá náà fẹ́ lọ lọ́tọ̀. Bá a lọ lọ́tọ̀ kò pé wa, bá a lọ pẹ̀lú Ìgbò, minority Yorùbá ọ̀jẹ̀ téńté báyìí lẹ́rìí láàrin wọn, ọ̀pá ségesè ńlá. Lóòrùn ẹgbẹ́ tí àwọn fact yìí, ọmọ ìyá, gbogbo ẹ̀ jùlọ jùlọ tó ń tọ́ka sílẹ̀ ni pé kí mùsùlùmí wá ọmọ tí ń ṣe, ká tètè ronú, ká tètè léètò. Ẹ má support Yorùbá Nation o. Ní tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ẹ wò ṣe rí àti lórí bí kiri ó ṣe lórí. Ẹ má jà lọ sí mítì pẹ̀lú àwọn tó lórí àì lórí wọn mójútó wọ́n ṣe àwọn síbọ̀ chief imam wọn àrí wa darí àwa náà àmọ́ nínú wọn abẹ́ẹ̀kọ́ ni àfa ọ̀bá ọmọ kí ó mu ọmọ kí ó náà bá tiẹ̀ lọ lọ́tọ̀. Ẹnu òkú lẹ̀ Yorùbá tá a bá lọ rèé pín, ẹnu ò ní kò wọ ìjókòó pínpín. Ẹnu àwọn tó bá kò ní ó ṣe kí ni làfún wọn fi máa Fúlàní àti màálù ṣàpèjúwe àbí màálù 100, màálù 100 wọ́n wá pàdé. Màálù aláwọ̀kọ́ Fúlàní ní darí ẹ, màálù ẹlẹ́ẹ̀kejì Fúlàní rẹ̀ ti kú. Màálù 100 tó mú Fúlàní lọ ní ó kó 100 yòókù lọ. Bẹ́ẹ̀ náà dọ́gbọ̀ màálù tí ò ní Fúlàní náà ní Yorùbá, Yorùbá Muslim. Subhana rabbika.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our next time. Bye guys, catch my next video. Bye guys.